Abẹ́rẹ́ tó wọnú òkun ò tún ṣe é mú.
Jọ, ṣó ń tajà ni, àti pé kí gan-an ló ń tà?
Ẹ gbọ́dọ̀ make sure pé ìkọ̀ọ̀kan nù yín, ó kéré ju àríró ẹ̀rí, ó gbọ́dọ̀ jẹ́ṣẹ́ ọkùnrin mẹ́ta.
With those two hefty men.
Exactly.
A minimum of guy tó bá ń bá mi lájọṣepọ̀ lọ́jọ́ kan is four.
Hey, that's not bad for a start. I can still do that.
Nísìnyí tí mo ti wọ inú ẹ̀, tí ìwọ náà ti wọ inú mi.
Mi ì sọ̀rọ̀ helicopter àtọ̀. Mo ní mò ń lọlé bàbá Fábùnmi, wọ́n máa ń pawọ́dà, àdúgbò yìí ni wọ́n wà, àwọn ni mò ń wá ní ilẹ̀ helicopter mọ́.
Ah, hey, ládùúgbò yìí, ó yẹ lè rí fídì ládùúgbò yìí o.
Who are you?
I speak to you with the authority and power vested in me.
Tó bá pa yín sínú ilé yìí, kò sí anybody tó máa rókun yín.
Bàbá Mọ̀rí! Bàbá Mọ̀rí, tún ṣọ.
Tún sọ kọ, tún sọ kù ni.
Is this how you Nigerian men do?
You see this powder, ó make sense.